Jẹ́ kí n wá gbé yín lọ síbi tẹ́ ẹ fẹ́.
Ibo ni o?
Ṣé máa tẹ̀lé mi? Ẹ wọ́n ṣe máa wá ń nàka yẹn sí yẹn pé, ah, actress ni wọ́n, kí nǹkan kékeré tó ṣẹlẹ̀, actress this, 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 actress that, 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 a broken home, marry. Why do you think? Is it because people cannot manage themselves? Lóòótọ́, kò síbi tí wọ́n ti kí ń kẹ́dí alẹ́.
Reason tó ṣe máa ń tọ́ka sí celebrities náà ni wípé torí pé wọ́n jẹ́ celebrity yẹn náà ni àwọn èèyàn máa sọ pé ẹ role model ẹ jẹ́, èèyàn téèyàn wò wájú nìyí, kò yẹ kẹ́ tún ṣe báyìí. But láàrin ara wa, a mọ̀ pé kíní yìí ó ń ṣẹlẹ̀ all over the place, but torí wípé a jẹ́ èèyàn mímọ̀ yẹn, òun ló ṣe máa wọ́ọ̀dì wa. Irọ́ ni o, àwọn tó ń wọ́ọ̀dì náà, ọwọ́ wọn ò mọ́ o, but torí pé akọ̀tí jẹ́ èèyàn tó yẹ pé wọ́n ń wò lọ́nkan, so any little thing tá a bá ṣe, wọ́n máa wọ́ wa ṣáá ni. So àwọn èèyàn wà ní scandals nígbà míì, news, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ló máa gbé síbẹ̀, wọn ò ní gbọ́ láti ẹnu ẹni tó lọ́rọ̀ gangan.
But enhancing your body, was it a personal decision?
Yes.
Or it was a decision orchestrated by your environment?
I decide myself pé, okay, Z, do you want to do this? Okay, do it. Èmi
It's not cheap.
Yeah, I know. It's a personal decision, like I said.
You want the body you want.
I just decided not That I just wanted to, not like I was not comfortable in my old body, but I just wanted it. I just wanted to enhance it the more, like, then I'm used to waist trainer almost every time. The man waist train. Wow, okay. Tí bá tẹ̀ fẹ́ stop waist training, what can I do? Because I'm a perfectionist. When I want to wear a dress, I want it to be perfect. Like, okay,
Figure, that figure, that magazine look, look.
yeah, Like, okay. Tí bá wọ ibi kọ́kọ́ wò pé, ah,
Ọmọ ṣáàdà finish, ọmọ tán.
Ọmọ tán. Tèmi fúnra mi bá wọṣọ, kí n ṣàdúrà fúnra mi pé, ah ah,
Èmi lọ́mọ dá bẹ́ẹ̀.
Because èmi máa ń wo mi, mo máa ń sọ fúnra mi pé, ah ah, Ọlọ́run dá ẹ ṣá.
God created.
Yeah, God dey create. So ẹ mọ̀ mú kọ owó gbogbo ẹ̀pọ̀ náà ni pé, okay, gba tí mo lè fowó mi ṣe, kí ló ṣe mí tí mi ò ní ṣe? You are a celebrity now. You should be able to accept anything we say. I'm your fan. I want to see you. I will pay you. Ẹ mọ̀ pé ẹ ti máa wọ̀ pé asínwín leléyìí o, ẹni tó ń yìnbọn pa ni o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà lètò. Ní gbogbo ibi tẹ́ tí ń wò wá, mo kí yín wípé ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tá à ń bọ̀, mo ní mi ní já yín tán pé bóyá bí òṣèré eré àgbéléwò tá a gbé wá fún yín gẹ́gẹ́ bí àlejò bí wọ́n ṣe jẹ́. Àmọ́ ní abala tá a dé yìí, màá fẹ́ sọ fún yín pé tẹ́ bá ń sọ̀rọ̀ beauty, ó wà ń bẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ intelligence, ó wà ń bẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ characterization, ó wà ń bẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ pé ká gbé script, ká translate ẹ̀, ọdí àìdèdè ẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ fashion, who is on this queue now? Who is on this line now? Who be that sweet girl? Wos gbobi ẹ̀yin wa lórí ètò Oyinmomo, ẹ bá mi kí Zainab Bakare. Ṣe wà dáadáa?
Ẹ rà mà.
Mo mọ̀ pé fẹ́ lọ Mẹ́kà. Owó yẹn mo rí súra yẹn ni mo lè tètè bá yín fàlájà báńdì. Hajia Zainab Bakare.
Àbí o. Bakare.
Ṣe bó ní nǹkan?
Àdúpẹ́ fọ́lọ́run.
Gẹ́gẹ́ bí Zainab Bakare, a mọ̀ wípé àwọn olólùfẹ́ yín wọ́n á ti máa rí yín tó bí ọjọ́ mélòó kan, á ti tó bí ọdún 10 tí mi bá kọjá àyè mi, tí ò bá tẹ̀ tí jù bẹ́ẹ̀ lọ, tẹ̀ tí ń ṣe iṣẹ́ àgbéléwò yìí. Kí ló sún yín débi? Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè, ṣé passion ni àbí ìgbà mi àìrí kan ṣe kan wo ẹ jẹ́ ṣáà lọ darapọ̀ mọ́ wọn ká máa lọ ká máa dé? Èwo gangan ni ẹ fi pa passion yìí pọ̀?
Àìrí kan ṣe kọ́kọ́ o. Àti kékeré mi tí mo ti gbọ́njú pé okay, nǹkan tí èèyàn máa ń dà lọ́jọ́ iwájú rẹ̀ ni mo ti pinnu lọ́kàn mi pé iṣẹ́ tí mo fẹ́ ṣe láàárọ̀ ọjọ́ mi, lọ́sàn-án ọjọ́ mi, tó bá dalẹ́, tọ́lọ́run bá ṣì ní ká tẹ̀síwájú, tá a wò pé a fẹ́ yà síbòmí, mo ṣì ń tẹ̀síwájú náà ni. Nígbà tí mo ń dàgbà bọ̀, mo sọ pé, ah, ok, tí mi ò bá jẹ́ òṣèré orí ìtàgé, Máa ṣe àwọn tó ń ka ìròyìn.
Newscaster.
Newscaster. So látìgbà yẹn ni mo ti rọra ń tọ́ bọ̀, mo lọ art class. Gbogbo time tí mo wà ní secondary school, drama ni. Gbogbo tí àwọn èèyàn bá yà báyìí, drama yẹn lèmi máa yà sí. So títí títí tí mo fi bẹ̀rẹ̀, tọ́lọ́run dẹ̀ ṣe fi ń gbà fún wa.
Níbo lẹ ti bẹ̀rẹ̀, àti pé ṣé ẹ̀yin ò lẹ́ experience pé ìwọ mú ti bí wá, èmi máa fún ẹ lélẹ̀, ká má nà ń bẹ̀, àbí ẹ fẹ́ ká nà ń bẹ̀?
Rárá.
Ká ti pamọ́ bẹ́ẹ̀ yẹn.
Èmi ò ní irú experience bẹ́ẹ̀ yẹn, àfi tí bá máa parọ́. Mi ò dẹ̀ lè parọ́ torí pé
Ẹni tó bá parọ́ àti ẹ̀ jalè. Ẹni tó bá dẹ̀ jalè, wọ́n máa fẹ̀yìn ẹ̀ tí àgbà ni.
Bẹ́ẹ̀ ni. So eléyìí ń ṣe pé mò ń bò ó àbí mi ò bò, mi ò ní irú experience bẹ́ẹ̀ yẹn. Obìnrin lọ̀gá mi. So Ọmọ́wùnmí Àjíbóyè ni mo ṣe bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn.
Ìyẹn lábẹ́òkúta.
Lábẹ́òkúta. Mo ṣe parí secondary school, ah, àdúró sílé fún bíi ọdún 5 kan ni. Kí ló ṣẹlẹ̀? School tí mo fẹ́ lọ, mo ti aṣáà tí mo ti gbé wòye síra wọn pé òkè tí bá ní kí n lọ lag, máa dúró lẹ́kọ̀ọ́, máa mú group kan lẹ́kọ̀ọ́. Gbogbo àti ò work tọ̀, ẹ jẹ́ máa lọ sábẹ́òkúta. Ibẹ̀ ni mo ti ṣe ND àti HND mi. So bí mo ṣe ń gain admission báyìí, mo wò pé ok, ta ni mo fẹ́ tẹ̀lé? Mo bá ọ̀gá mi pàdé lọ́dún náà lọ́hùn, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọ́n ní tọ̀, ibì kan náà nìyẹn máa ti ń bẹ̀rẹ̀. Láti bẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀díẹ̀, and àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú ọ̀gá tí mo ní, ojoojúmọ́ ni mo máa ń sọ, mi ò ní parọ́, ibikíbi tẹ́ bá wà, Ọlọ́run àtúbọ̀ wọn bá mi ṣàánú fún wọn, because wọ́n dúró tì mí tán pátápátá.
Wọ́n wọ ọbẹ̀ lọ pẹ̀lú yín, abánidá tó tún bá ní débẹ̀.
Bẹ́ẹ̀.
Ní ìrìn àjò yín yìí, mo mọ̀ wípé ní sáà tá a wà yìí, àwọn èèyàn kọ́kọ́ fẹ́ wọlé, wọ́n dẹ̀ fẹ́ blow. Tẹ́yìn gan dẹ̀ máa ń rí wọn, tẹ́ ẹ̀ máa wọn kan tá a gbọ́dọ̀ dárúkọ pé ah, wọ́n á tiẹ̀ farabalẹ̀, wọ́n á tiẹ̀ ṣiṣẹ́. Iṣẹ́ yìí náà ní procedure, iṣẹ́ yìí ní rudiment tiẹ̀. Kí ni ẹ̀yin lè sọ fún irú àwọn èèyàn bẹ́yẹn?
Ah, nǹkan tí mo máa ń sọ náà ni mo ṣe máa sọ pé sùúrù ó ṣeun gbogbo láyé. Kò dẹ̀ síṣẹ́ náà téèyàn fẹ́ ṣe, téèyàn bá fi wàdùwàdù wọ́, wọ́n á fi wàdùwàdù bọ́ta. Àmọ́ téèyàn bá ṣe bó ṣe yẹ kéèyàn ṣe, èèyàn á ní èmọ̀ dáadáa, èèyàn á kọ́ṣẹ́ yẹn, èèyàn á mọṣẹ́ yẹn. Àwọn ibi tó yẹ kéèyàn ti àjọṣe, á mọ̀ pé ah, èmi kọ́ṣẹ́ mi ò já wá, ẹ jẹ́ ń bára mi wí, mo yàtọ̀. So èmi máa ń sọ fún wọn, ẹ lọ ní sùúrù, ẹ gbà bó ṣe yẹ kẹ́ gbà, kó lè bá a rí bó ṣe yẹ kó rí fún yín.
bó ṣe yẹ Ọ̀nà wa ní ẹ̀sán láàárín náà lóòótọ́, ajé ní ṣe kíni.
Bí ó mú ní pẹ̀kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ní ìgbà kíkọ sáré fáìní yín bí ẹ̀kọ́ mọ́ yóò bá.
Èmi kan sáré fúnra mi bro.
Ẹ wọ bẹ̀lẹ̀, ẹ tẹ̀lé mi débẹ̀, èèwọ̀ lórí débẹ̀ àfọlóyún. Ẹ wá jẹ́ ká wò lẹ́nu iṣẹ́ yìí, first debut movie yín, Òwú Ìyádùn òun ni wọ́n pè. Ta ló bá yín to story yẹn pọ̀? Was it an inspiration that okay, this is what I want to write, or lẹ́nu iṣẹ́ wa lóòótọ́, tó bá ní inspiration, lè pe writer kan fún ẹ ní story, or ṣé ẹgbàá writer tó fún yín story yẹn ní? Báwo ló ṣe dé?
Ah, lọ́dún náà lọ́hùn, mo kàn sọ fọ́gàá mi pé ah, ẹ̀wọ̀n kẹ́ mo máa ń bẹ̀, àwọn náà dẹ̀ máa ń sọ pé ah, ìwọ ní spray spray spray, yẹ ká kọ́kọ́ kọ story tó máa jẹ́ spray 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 fún ẹ. Mo ní òkè kí lẹ ní? Wọ́n ní ah, ok, tá bá ní ká gbégbá báyìí, gbégbá báyìí, tá a kọ pé ó bẹ ìyá ẹ̀ náà support ẹ̀, ṣọmọ kó máa nice. Ok, jẹ́ ká pé writer àdèjókòó ẹ̀, akọ, ó dẹ̀ dódindín.
Ó dẹ̀ dòun, ó dẹ̀ dọ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ó di stew, buka stew ni, ó dùn bàjẹ́.
Ó dùn bàjẹ́.
Ó dùn fọ́, ó dùn tí. Nígbà tá a ti wo Òwú Ìyágbọ̀n, tí àfi téèyàn bá fẹ́ jayò pa, àbí téèyàn bá fẹ́ borí Ọlọ́run mọ́ra, ẹ ti ṣe tó, ẹ ti ṣe ju 50 movies lọ, ju bẹ́ẹ̀ lọ, if not even 100.
Yes.
Because even production yẹn ń tẹ̀síwájú. Láti ọ̀dọ̀ Zainab Bakare Productions, mélòó lẹ ti ra wọlé, àti pé kí ni highest amount tẹ fi ṣe movie, àdètí pé ṣeré wà ń bẹ̀? Ó jẹ́ three in one, mẹ́ta lọ́kàn.
Tí bá ní kí n kà lé ní èjì, Òwú Ìyágbọ̀n, Delilah, Ẹ̀dà, Òkú Ọjọ́ Méje, Sinami, Pàṣán, Àmì Ńlá. Ah, mo ti try o.
Ẹ ti kà seven bẹ́yìn already báyìí báyìí sísìn.
Try o.
Ẹ ti gbìyànjú.
Ìyẹn dúró bẹ́ẹ̀. Èrè wà nù ṣe wa.
Mi ò ní parọ́.
Ajá Zainab.
Àwọn tó máa ń ní kò sérè ń bẹ, mi ò mọ bó ṣe ń ṣe. Nǹkan téèyàn bá ṣe nìyẹn máa dé bá. Èrè wà ń bẹ. Èèyàn tó bá kówó ẹ̀ ṣiṣẹ́ báyìí, ó di dandan kó jèrè. Tá a bá gbé òyẹ̀wò síra wọn, òkè táwọn èèyàn bá wò tó bá ṣe níwọ̀nba, ó wá lè má tó báwọn èèyàn ṣe. Ẹ mọ̀, ìgbà míì èèyàn máa ṣe kan, ó lè má tó bí èèyàn ṣe expect pé òkè, tí bá fi 2 million ṣiṣẹ́, ah, tí bá dẹ̀ rírí 1.5, kò bá dò.
Ìyẹn ni pé lẹ́yìn tó ju owó bá ti padà 2 million, kí yẹn ṣe wá rérè 1.5.
Yes.
Ó di three five.
Ẹ̀hẹ́n. Èèyàn lè wò pé ah, kò bá dò. Ìgbà míì dẹ̀kẹ̀, èèyàn tún lè ṣe iṣẹ́ 4 million, kí èèyàn wò pé ah, mo yẹ ṣe 4 million yìí, gbà tí mo fi 2.5 ṣe, tí mo rí 1.5, mo yẹ ṣe 4 million yìí sìn, ó yẹ kí n rí bóyá bíi 2.5 kan. Nígbà míì ó lè tún má tó bẹ́ẹ̀, kó jẹ́ pé ok, bóyá bí ètò ṣe ń 4 million yẹn, kò ń ṣe pé kò dáa tó bọ̀, nígbà míì ọjà ni.
Táwọn oníbàárà ò bá dẹ̀ ṣe déédéé, èèyàn náà ò lè fault wọn.
Bẹ́ẹ̀.
Àmọ́ what is the highest amount you have used to produce a movie?
So far, at least, láì parọ́, láì jalè, níwọ̀nba, at least I have spent like, so far, bye bye tí mi ti ṣe sinimá.
The highest amount.
At least mo ti ná 4 million, 4.5, five, yeah.
Let's just say between 4 million to five million.
Five million.
4 million to 5 million yìí, owó yẹn wá, ẹ̀dẹ̀ tó rírì gẹ́gẹ́ bí ẹ ṣe sọ.
Mo rere.
Ẹ rírì bí ó tiẹ̀ ju, but èrè yẹn náà díẹ̀ tó náà kan ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ṣókí náà nínú 4 million, 4.5 yìí, ṣé owó ara yín ni or you had investors? Because it's another thing in the industry. A lot of times a máa rí pé ibi tó kù díẹ̀ káàtó sí ni pé mo fẹ́ ṣe nǹkan, ọwọ́ mi ò tó àbí mi ò lówó tó tó, a pe àwọn èèyàn, but àwọn èèyàn kan náà tún máa allege àwọn actors pé ah, wàá invest pẹ̀lú wọn, àtọ́jú owó àtèrè ò ní rí kankan. So was that 4 million, 4, 5 million, was it your personal money or you had investors or you had friends and family who said, "Okay Zainab, because I believe nínú ẹ, gba owó yìí kò fi ṣe movie"?
Mẹ́tẹ̀ẹ̀ta ni. I have investors, my personal money wà Then mo dẹ̀ tún ní ọ̀rẹ́ náà tó sọ pé, "Ah, baby, mo love ẹ personally because you're hardworking and mo máa ń love àwọn stories ẹ.
nínú ẹ̀.
Ó yá, come, let's work." Mẹ́tẹ̀ẹ̀ta ni, mi lè bínú ọlọ́mọra.
So ẹ̀yin ní luck, àwọn kan ò ní.
Ah, mi mọ̀, mi lè sọ̀rọ̀ on behalf of èèyàn, tèmi ni mo sọ.
Olóòwò sọ pé ẹ̀yin ní luck, àwọn èèyàn kan lè má ní.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, jẹ́ ká wo challenging roles in the industry. People, àwọn èèyàn máa ń sọ wípé àwọn roles kan tẹ̀ máa ń play, táwọn èèyàn, táwọn actors máa ń play, especially with our storyline, pé ó máa ń jọra wọn, jọra wọn, jọra wọn, jọra wọn, jọra wọn. Why is that? Is there no breakout? Is it that nǹkan tí market ń béèrè fún lẹ̀ fún ọ? Torí tá a bá wo àwọn olórin, tá a bá ní à ọ music video yóò ṣe jẹ́ obìnrin, obìnrin, obìnrin lẹ́ máa kó jọ, wọ́n ní nǹkan táwọn market fẹ́ wò nìyẹn, pé bọ́ọ̀ bá tí ì wọ pátá kan, wọ brassiere kan, ṣèdí bàlàbàlà, àwọn èèyàn ò ní wò. Ṣó máa ń rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín náà pé market ló máa ń dictate irú story tẹ́ máa ń gbélé?
Nígbà míì market lè, ẹ mọ̀ nísìnyí, Nigerians, oríṣiríṣi là ń face. Ẹlòmíì, Nigerians buy, ẹlòmíì ò fẹ́ serious story. Àwọn serious stories kan dẹ̀ máa wà tẹ́kẹ̀ you stay glued to your TV pé ah, ẹ jẹ́ kí n dúró o. But in my own case, èmi like máa switch characters. Lẹ́ni
As a drama queen.
Very drama queen yẹn gangan ni. Lẹ́ni mo lè wò pé wo, mi ì fẹ́ serious, kó tẹ̀ wọ́n mi kí n wọṣọ, kí n déwì, kí n ẹ jẹ́ kí n gbà bí bóyá kí à jẹ́ nínú iṣẹ́ yìí mo lè ṣe. Ibòmíì mo tún lè wò pé mo tún ṣe èyí tí à jẹ́ ń bí báyìí o, jẹ́ kí n ṣàfọ́jú, màá tún ṣàfọ́jú. Mo ti fárí, mo ti ṣàfọ́jú, mo ti ṣọmọ tí à ń jẹ, mo ti ṣe ọmọ tó lámì, mo ti ṣalágbára. Èmi máa ń ó bó ṣe máa ń wù èmi nìyẹn, because mi ò kàn fẹ́ stereotype ara mi pé "Nǹkan báyìí ló lè ṣe." Mo fẹ́ káwọn èèyàn rí other things tí mo lè ṣe dó máa ní one particular thing téèyàn good tó máa sọ pé ah, tẹ bá lò fún wọn, ó good gan, 100%. Ọlọ́run ní 100%, at least 80. Ó dẹ̀ máa ní àwọn kan tó pé ó dẹ̀ try o wọ̀ ẹni, but èmi sì kàn tiẹ̀ sì máa fẹ́ challenge ara mi pé you can do this, ó yá, play role yìí, kò tún fi wò bóyá Kò fi wo capacity ẹ̀ tún play lè. So èmi máa ń switch, màá dẹ̀ make sure pé story mi, at least níwọ̀nba, àwọn èèyàn sì jókòó tí wọ́n sì ń wò pé ok, jẹ́ àti ẹ̀ máa wò lọ, ah, ó dẹ̀ try, ah, ó dẹ̀ wà interesting, oh, picture quality. Mo sì máa ń ṣe yẹn fún ara mi ni mo sọ̀rọ̀ fún.
From your own Bakare Zainab Productions, Zainab Bakare Productions.
Yes.
Ó dà, ẹ jẹ́ kí n wá gbé yín lọ síbi tẹ́ ẹ fẹ́.
Ibo ni o?
Ṣé máa tẹ̀lé mi?
Ah.
Gẹ́gẹ́ bí actress, púpọ̀ nu àwọn actresses làwọn èèyàn máa allege every time that is it that you people are in between a scandal of a broken home or a broken relationship, or you people are following them in Oshodi, or you people are looking for what is not missing? Why are you people always in the stories?
Oṣòdì báwo?
Ẹ màá tó gbé lóṣòdì, ṣé kí n sọ?
Àwọn daddy wa ni a ní sọpá mọ̀ wọ́n náà.
Ẹ wọ́n ṣe máa wá ń nàka yẹn sí yẹn pé, ah, actress ni wọ́n, kí nǹkan kékeré tó ṣẹlẹ̀, actress this, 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 actress that, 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 a broken home, marry. Why do you think? Is it because people cannot manage themselves? Lóòótọ́ kò síbi tí wọ́n ti kí ń kẹ́di alẹ́. Are you telling me ẹ sọ pé irọ́ ni, irọ́ ni kí n?
Nǹkan tí mo mean ni pé gbogbo bí níṣẹ́ wà, reason tó ṣe máa ń tọ́ka sí celebrities náà ni wípé torí pé wọ́n jẹ́ celebrity yẹn náà ni àwọn èèyàn máa sọ pé ẹ role model ẹ jẹ́, èèyàn téèyàn wò wájú nìyí, kò yẹ kẹ́ tún ṣe báyìí. But láàrin ara wa, a mọ̀ pé kíní yìí ó ń ṣẹlẹ̀ all over the place, but torí wípé a jẹ́ èèyàn mímọ̀ yẹn, òun ló ṣe máa wọ́ọ̀dì wa. Irọ́ ni o, àwọn tó ń wọ́ọ̀dì náà, ọwọ́ wọn ò mọ́ o, but torí pé a kò ti jẹ́ èèyàn tó yẹ pé wọ́n ń wò lọ́nkan, so any little thing tá a bá ṣe, wọ́n máa wọ́ wa ṣáá ni. So àwọn èèyàn wà ní scandals nígbà míì, news, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ ló máa gbé síbẹ̀, wọn ò ní gbọ́ láti ẹnu ẹni tó lọ́rọ̀ gangan. So mi ì lè sọ̀rọ̀ on behalf of mama sọ́nà ni, on behalf of us, on behalf of myself. Nǹkan tèmi mọ̀ ni pé nígbà míì èèyàn máa ní láti gbọ́ láti ẹni tó ní ẹnu ẹni tó Ẹnu oníkan.
lọ́rọ̀ oníkàn.
But most cases, news tó bá ṣàtìrí pé lágbájá ń fẹ́ tàmẹ̀dò àbí lágbájá ò fẹ́ lágbájá àti tàmẹ̀dò jọ ya picture lénìí, lọ́la wọ́n jọ ń ṣiṣẹ́, automatically wọ́n máa connect nǹkan tí ò yẹ kó connect.
Ẹ bọ̀, ìgbà míì tó bá connect, ẹ̀yin gan máa lọ ń connect ara yín lẹ́yìn.
Ah ah.
Ee.
Èmi ọmọ yẹn o, èmi ọmọ yẹn o.
Ẹnì kan tó bá fẹnu lẹ̀yàn méjì pọ̀, ó pọ̀ sùn káwọn èèyàn méjì ọkọ̀ pọ̀, wọ́n kò ti fẹnu lẹ̀ wá pọ̀ rẹ́dì, jẹ́ ká máa bá lọ.
Ah, kò tẹ̀ wá ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi náà, so mi mọ̀.
Bọ̀ èyí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín, kí lè máa rí sòsì?
Èwo nìyẹn?
Ẹ mọ èyí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ yín, ẹ mọ èyí tẹ́ mọ, ẹ mọ èyí tó gbé wá sójúlé yín, tẹ́yìn fúnra ara yín lọ fira yín ṣe tẹ̀wọ̀ pé òkè èmi rè Zainab Bakare, because gẹ́gẹ́ mo yín sọ fún mi ní mo rí interview yín kan tó ń béèrè pé òkè fashion style yín. Yes, you are a highly fashionable actor and I commend that, but àwọn èèyàn tó wá sọ wípé ẹ̀ tún kí wọ́n á ṣe fashion nìkan, bíi pé kò sí ẹ̀bùn yìí kẹ́ máa wọṣọ ń gbà mí.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Ṣé ká máa àwọn fọ́tò yín jáde?
Ṣó possible kí n máa wọṣọ?
Ṣé ká máa àwọn aṣọ kan wà bí aláìwọ̀ ni o, àti Zainab, àwọn aṣọ kan wà bí aláìwọṣọ ni o. Nǹkan tó ń sọ nìyẹn pé àwọn táwọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Mo ní lóòótọ́ pé ìgbà ní àbá wé láwà ní kí wà ẹ̀ tó dáa, ẹlòmíì lè wọṣọ kó jọ tó ní òwò lóòótọ́ bọ̀ kí inú ẹ̀ dà, kí wà ẹ̀ mọ́. But what are you people preaching? Jẹ́ nígbà tí a bá wọn tó tún neck àtàṣọ ní bá wọn tó tún neck báwọn èèyàn mọ̀ pé ọ̀dìà èdè díẹ̀ eléyìí tí mo wọ̀ ẹ́ gan wọ́n fojú rí. Ṣé ẹ understand? Ẹ̀rẹ́ rìn ọ̀rẹ́ ọ̀rẹ́ tó wọ́n fi sọkúsọ ni, ó tó wọ́n fi sọkúsọ ni. But enhancing your body, was it a personal decision?
Yes.
Or it was a decision orchestrated by your environment?
Environment. No. Peer pressure. I don't allow it hold me down. I decide myself pé okay, Z, do you want to do this? Okay, do it. Èmi
It's not cheap.
Yeah, I know. It's a personal decision, like I said.
You want the body you want.
I just decide not That I just wanted to, not like I was not comfortable in my old body, but I just wanted it. I just wanted to enhance it the more, like, then I'm used to waist trainer almost every time. The man waist train. Wow, okay. Tí bá tiẹ̀ fẹ́ stop waist training, what can I do? Because I'm a perfectionist. When I want to wear a dress, I want it to be perfect. Like, okay,
Figure, that figure, that magazine look.
Yeah, Like, okay.
look.
Tí bá wọ ibì kọ́kọ́ wò pé ah,
Ọmọ ṣáàdà finish, ọmọ tán.
Ọmọ tán.
Tèmi fúnra mi bá wọṣọ, kí n ṣàdúrà fúnra mi pé, "Ah ah."
Èmi lọ́mọ dá tó báyìí.
Because èmi máa ń wọra mi, mo máa ń sọ fúnra mi pé, "Ah ah, Ọlọ́run dá ẹ̀ ṣá."
God created.
Ah, God dey create. So ẹ mọ̀, mú kọ owó gbogbo ẹ̀pọ̀ náà ni pé, ok, gba tí mo lè fowó mi ṣe, kí ló ṣe mí tí mi ò ní ṣe? Nǹkan téèyàn bá lè afford, téèyàn bá lè fowó ẹ̀ ṣe, tí òun ṣe pé ó lè pààyàn lára.
Particularly to make you happy.
P yes, why can't I do it? So nǹkan tí mo rò náà nìyẹn pé, ok, èsì máa fi máa waist train, mo lè fowó ṣe, máa lọ yọ fold tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, which I did, and so far
No itches.
At all.
You are living your life. I'm living the life that I want. I want the life that I.
Inú mi dùn, like mo wà fulfilled.
I can imagine when you're by yourself, bọ́lá ṣe dá yín, tẹ́ bá wọra yín nu mirror pé, "Ah, ah, àṣà wa àṣà pẹpẹ."
Mi ní wá yìí tí o.
Báwo lẹ ṣe mọ̀ rí tó? Èmi rè, is this me?
Ṣàìrà
finish. Àwọn ẹ jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ìkan nínú àwọn actors wa tó orúkọ tiwọn náà kúrò ní tabloid, Nkechi Blessing. She is always there. Àwọn èèyàn máa wò pé ṣé kí n bára yín sọ̀rọ̀ ni, àbí ó níwọ̀n ibi tá a lè bára wa sọ̀rọ̀ dé? Everybody is an adult and the driver of his own vehicle.
Ọ̀rẹ́ mi ni, mi ò ní deny ẹ̀. She's a Ah, she's a supportive friend.
Tẹ́tẹ̀ throw surprise party.
Like, if you have Nkechi in your corner, just know that you are blessed. Sincerely, she's a good person. But gẹ́gẹ́ bí mo ṣe sọ, àgbàlagbà ni mí, àgbàlagbà ni, a máa bára wa sọ̀rọ̀ bó ṣe yẹ ká bára wa sọ̀rọ̀. But normal, téèyàn bá bá mi sọ̀rọ̀ tí mi ò bá wà comfortable pẹ̀lú ọ̀rọ̀ tó bá mi sọ, mo lè decide fúnra mi, cause a ti dàgbà, àti dàgbà yín òde ló. Nígbà míì téèyàn bá sọ nǹkan, máa pè èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ fúnra mi, o ò lè bá mi sọ, ìwọ kọ́ ló ń bá mi gbélé ayé mi, ẹ understand? So à ń bára wa sọ̀rọ̀ bó ṣe yẹ ká bára wa sọ. Gbàgbàlagbà, everybody, oníkálukú lè decide fúnra ẹ̀. Ní point gan, òbí ò lè decide fún wa mọ́.
No, advice ló.
Ọmọ advice ni wọ́n máa sọ pé àmọ́ mi nǹkan fẹ́ sọ yẹn dẹ̀ dá o.
Ọkọ̀ọ̀kan ṣe tẹ̀lé ni.
Wọ́n ní mo ti gbọ́, mo ti gbọ́ yín. Àmọ́ mi mo ti gbọ́, ṣé mo pé yàtọ̀ wà bẹ̀?
Wọ́n ní bọ́ ṣe máa sọ wá ní pẹ̀lẹ́ lákọ.
Ó làbò.
Ó làbò. Wọ́n ní sọ láàárín o, mo ti sọ tẹ́lẹ̀, ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ̀yìn ẹ̀yàn wa lórí ètò yìí mọ̀mọ́ ẹ̀, ajẹ́ ká dánu dúró ná, ká padà sí ilé agbára. Tá a bá padà dé, àlọ́mú Bọ́láńlé onísítórì, Hajia Bakare Zainab, wọ́n ṣì wà níkàlẹ̀, ẹ máa bá wa kálọ.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa lẹ́ẹ̀kan sí. Ètò Oyinmomo ṣì ń tẹ̀síwájú pẹ̀lú Hajia Zainab Bakare, tí wọ́n jẹ́ òṣèré eré àgbéléwò, producer, actor, fashionista. How do you, báwo lè ṣe fẹ́ sí? Hajia, èmi ti fún yín lórúkọ ẹ̀dẹ̀ máa lọ Mẹ́kà, whether you like it or not. Ṣé ẹ gbà wẹ̀ tó lọ yìí?
Mo gbà ọ́.
30 days ó pé?
Kò pé 30 o.
Thank God, mo rò mẹ́ma ló pé 30, máa sọ fún yín pé kò lè pé.
Mi ì tẹ̀ ní láti
Ẹlòmíì ò ní mọ̀, wọn á ti gbàgbé wọn á ó pé. Mélòó lẹ jẹ?
Ah, mo jẹ púpọ̀ o.
Ẹ jẹ púpọ̀.
Mo jẹ púpọ̀, mo gba 10.
Nínú 30, ẹjọ sọ nìyẹn, jẹ́ ká fílẹ̀ mi. Ó dà, aside acting, what else do you do? Kí ló tún mówó wọlé? Torí wọ́n ní ọwọ́ kan gbẹ́rù dórí. Téèyàn bá fẹ́ jẹun kánú, tó fẹ́ rí bí fẹ̀yìntì. Àwọn nǹkan wo lẹ tún fẹ̀yìntì?
Mo fẹ̀yìntì business kékeré kan tí mo ń ṣe, ẹmu, shawarma.
Ewu ògùrọ̀?
Yes.
Wow, shawarma, ajẹ́pẹ́ ní sport. Àwọn èèyàn dẹ́ ń gba delivery. Ṣé delivery shawarma ló ń wá wà bí shawarma tó jókòó wájú mi yìí?
Ah, mi mọ, ẹlòmíì máa message ní Instagram, máa ní, "I'm coming to your store, kíníkan kíníkan, I hope you be there." Àtobìnrin o, kò ń ṣe pé ọkùnrin. Ẹ mọ̀ pé ah, normal, oríṣiríṣi fans la máa ń ní, a máa lọ́mọdé, a máa lágbà. "I'll be there today oh, work won't permit me o, mo ti lọ o, mo ti lọ ṣiṣẹ́ lọ."
Àwọn obìnrin kan wà náà tó yẹ pé shawarma obìnrin ló máa ń jẹ.
Ẹ̀hẹ́n. Gbogbo nǹkan lẹ́yìn mọ̀ ní mọ̀ pa yẹn.
Ọmọọṣẹ́ mi ni, atọ́kùn àti olùdarí. Ọ̀dọ̀má.
Mo gbé fún yín o.
So ẹ ráwọn tó máa jẹ shawarma obìnrin, wọn approach yín rí bẹ́ẹ̀ ṣe fine tó yìí? Ẹ má parọ́, ṣe fẹ́ ká tù?
Ẹ tù, èwo lẹ́yìn mọ̀?
Have you ever been toasted by a lesbian?
No, wọn kì í wá straight.
But you have been toasted by a lesbian. You later discovered.
Oh yes, discovery.
Ẹ̀yìn tí mo mọ bí mo ti ń bá yín bọ̀, ó dà, ẹ wá jẹ́ ká fà àwọn yẹn lẹ̀ pé àwọn oníṣàwámọ̀ obìnrin. Àwọn ọkùnrin yìí gangan gangan tó yẹ pé na dem dey chop the work tọ́lọ́run ti kọ́ pé ọkùnrin ló yẹ kó jẹ́ṣẹ́ obìnrin. How do you cope as a fine girl, as a full bodied girl tí kò dẹ̀ ṣe pé ẹ ti ládé lórí? Mo mọ̀ pé selection ó ń go on, àyẹ̀wò ń lọ lọ́wọ́. Báwo lẹ ṣe ń cope?
Ah, kí wàá la fẹ́ ṣe? Àṣẹ Ọlọ́run ni kí obìnrin á wá ọkùnrin, á wá obìnrin. Tó bá ti wá wá bẹ́ẹ̀ yẹn náà, àmọ́ bá ṣe máa manage ara wa ni. Ah, mo ti ládé lórí o, kò tí wà official ni o. Oh, àdèlèjọ́ rẹ o, we can be friends ẹnìkan, àwọn máa manage. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọn ò ṣe bá sọ̀rọ̀ rárá.
Báwo lè ṣe máa mọ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn?
Ẹ approach ni. Ẹlòmíì máa kọ approach èèyàn bíi pé kó gbé ìbọn báyìí, kó yìn, kó má lo 2 minutes láàyè tó máa fi gbọ̀n lọ. Ẹlòmíì á dẹ̀ ṣe bí orí pé
Àwọn orí pípé àkọ́kọ́ béèrè, "Send me your account details."
Lókè tí ẹ wá ń ṣe yẹn, wọ́n máa sọ fún yín. Ẹ mọ̀ pé orí wa máa ń wú tá a bá rí yàn appreciate wa. "Oh, you are versatile. Oh, I love your deliveries." Ẹ mọ̀, ìyẹn máa ṣì fẹ́ reply.
Wọ́n fẹ́ bá ẹni o.
Ó yé wa o, but èèyàn sì máa reply ipe, "Ah, thank you so much, bless you." Ó yàtọ̀ sẹ́ni tó kàn máa rí pé you are a celebrity now, you should be able to accept anything we say. I'm your fan, I want to see you, I will pay you. Ẹ mọ̀ pé ẹ ti máa wò pé asínwín leléyìí o, ẹni tó yìnbọn pa ni o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Control alt delete lọ́wọ́ kan.
Ni wàá yín tì.
Àmì lọ́wọ́ kan. Lẹ́nu mo fẹ́ mẹ́ta ikọ̀ ẹwà defrauded pẹ̀lú POS transaction.
Hey.
Báwo lọ̀rọ̀ yẹn ṣe rí, àti pé did you have people who supported you? Did you make that money back or MSN gone?
Ah, mi mọ̀ bọ́ yẹn wí so. Ẹ̀kọ́ mi.
Ẹnu kiss me quick lẹ́sẹ̀ yẹ. Ó lọ.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wo ọmọ nǹkan ni pa mi lọmọ yẹn. So in between, I was sick one time like that. Location wọn lọ ti gbé mi lọ hospital, so mo ń gba drip, mo délé, mo ń rest lọ́wọ́, mi tẹ̀tí lè sọ̀rọ̀ dáadáa. Mo kàn ṣáà rí pé owó yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀ náà. Mo kàn ṣáà rí pé, ah, kí ló ṣẹlẹ̀? Èmi sẹ́ ọ̀bọ̀n ń sanwó àjọ ni, torí alájọ Ṣómólú ni mí, máa gbàjọ. So mo kàn rí pé mo kàn rí debit, debit lórí mi. Mo fi pé credit ni mo ń rí because ó ti tó time tó máa san àjọ oṣù. Ẹ mọ̀ gbà tí mo rí tó tẹ̀léra wọn, mo dìde ni mo ní, ah, ó ti ṣẹlẹ̀.
Ìdán
Ah, wọ́n ti tún tèmi ṣe. Ọmọ tó dẹ̀ ní fún yàn ní ATM mi, ó dẹ̀ wà ní àkàtà mi báyìí, pa mi lọmọ yẹn. Ó ti jí as early as possible, ó ti ṣe gbogbo iṣẹ́ yẹn, ó ti lọ mú ATM. Àbúrò mi ló parọ́ mọ́ because àbúrò mi nìkan ló mọ pin mi, so mi mọ bó ṣe fúnra wọn pin okay, because ìyẹn mọ̀ pé ó ti ṣe díẹ̀ tó ti ń bá mi ṣiṣẹ́, so wọ́n jọ lọ máa ń lo card mi. So ó ti wá fi pin yẹn sórí. Ẹ mọ̀ gbà tí mo wo yẹn, mo kàn pé, ah, ọmọ yìí, kí ló ṣẹlẹ̀? Òun ò mọ̀ ń pa ẹ o. Ṣe bá mọ̀ pé mi ò ní pin mi rẹ̀ kẹ̀rẹ́. To some extent mo wà soft, mo kàn ní tọ̀ máa lọ lé yín o. Mo ṣá gbogbo ẹ ṣàdàrú ní point yẹn ṣá. So kó tó wá di pé mo ṣe wà ní meetings pẹ̀lú àwọn banks, àwọn ọ̀rẹ́ mi kan ṣá wà, ìyẹn ṣáà dúró pé a máa rẹ́yìn owó yìí. Tó ṣáà di pé ó bá mi make necessary inquiries and stuff, la fi wá mọ ibi tí wọ́n ti lo POS yẹn, gbogbo side ọ̀nà ibi tó ti lò.
inquiries
Àṣẹ pé ok, nǹkan tó ṣẹlẹ̀ rí.
Kòkòrò tó ń
Àṣẹwá tọ̀ padà pé ok o, àǹtí, ibo lẹ̀ ń gbé o? Mo ti mọ̀ tẹ́lẹ̀ o. Mo kàn ti question side bí ni, ah, ó ti dà. Mo kàn ní kó bá mi mú mọ́lẹ̀ ni mo lọ ṣiṣẹ́. Kí n tó dé, wọ́n ti sọ fún un pé tó bá jẹ́wọ́, máa lọ gbé mọ́mí ẹ̀, wọ́n máa gbé grandma ẹ̀. Mi ṣe bẹ̀rẹ̀ sí í jẹ́wọ́ nìyẹn pé ẹ àárín òun àtẹ ẹ mistakenly tábìlì mi fi sọ pin lẹ́ǹkan lòun ti gbé sórí. Ǹjẹ́ kí ni mo ṣe fún ẹ? Ṣé èèyàn burúkú ni mí sí ni ẹ ni mí sí ẹ ni? Ó ní rárá. Kí ló fẹ́ fowó ṣe? Òun fẹ́ fi san gbèsè crypto àbí kí ni, whatever. Ah, mo ṣáà rí pé láàrin one month, ọmọ mi ti ṣe irun, ó ti lọ ra fóònù mi, ó ti. To cut the long story short, mo ṣáà mú àwọn èèyàn ní kí n tì mọ́lé, kí n ṣe tọ́ ojú àánú ò ní pa màmá. Mo ṣáà fún wọn date títí títí, but people were supportive, mi ò ní parọ́. I've got friends that supported me, like
Owó yẹn gan lé.
Ẹ forget, owó yẹn lé.
Ó padà.
Ẹ máa lówó yẹn tún máa lé. No be you, it's a babe, a babe and more. Ah, ah, ṣé we should start? Let's not start. Àwọn ọmọ ẹbí parí. Ẹ wọ́n lórí ètò Oyinmomo. Bẹ́ẹ̀ ni ẹ ti rí i pé she's not a dull person. Like we see her in movies and we like her character. Tó bá ka, èmi máa sọ pé tó bá ka nínú line àwọn tó yẹ kí mọ̀mí Ṣọlá Ṣóbọ̀wálé sọ pé àwọn ilé àwọn ọmọ mi ni ó yẹ kán wà nù wọn. Tó bá mú Ṣọlá Ṣóbọ̀wálé, wọn á mú Mide Martins, wọn á mú Wùmí Toríọlá Season náà. Bákàrè gbọ́dọ̀ wà nù clique yẹn because they are fierce like, ah, wọn gbọ́dọ̀ ṣe wèrè fún yín lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣé ẹ máa ń ṣe wèrè normally pé bóyá akẹ́kọ̀ọ́ wò pé jẹ́ ṣe rehearsal?
Rárá o, ọmọ jẹ́jẹ́ ni mí.
Tó dìgbà tẹ bá marry, tọkọ yín bá fẹ́ yàwó lẹ́yìn.
Ọkọ mi máa wà òkè, òun gan tiẹ̀ nílé fẹ́yàwó, kí ló fẹ́ fẹ́ fún náà?
Ọ̀rọ̀ yẹn nìyẹn, wọ́n ń sọ ju bẹ́ẹ̀ lọ. Ọkọ mi máa wọ̀ ọ́. Ṣé ẹ̀yin lè má read between the line? Ẹ ti rọ́rọ̀ tí mo sọ. A ní rí jù báyìí lọ, wọ́n ní kí idún kó pọ̀ ṣókí lọ́bẹ̀ ògè àti wà lẹ́nu ẹ̀ náà ti pẹ́. Àwọn ẹ̀kọ́ ní ẹ bóyá àti Zainab àti àwọn ìbéèrè lọ́wọ́ wọn ibi tó ti wá. Ẹ̀yìn ẹ lọ Google. Google is your friend. Go and type it on Google. Àwọn gan nǹkan tó mọ̀ nípa ara wọn ẹ ògùn rè ó wà lórí Google.
Ògúndà.
Òwe.
Okay.
Ògùn rè, ògùn rè ó wà lórí Google. Àwọn gan ò mọ̀, àmọ́ nǹkan tí mo kà nípa wọn lórí Google, tí má bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn sìn, wọ́n máa mú Google, wọ́n máa ní Google ìwọ ó yẹ ká shoot ẹ ni. Àmọ́ àní pèyìn ká má tiẹ̀ sọ wípé ẹ ṣe àdúpẹ́. This is our own little way of saying thank you to you láti Tolerance Group. Ẹ̀yin gan lànà ẹ pé it's plenty.
It's massive.
Yóò pọ̀ yẹ́yẹ́ sí ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àti aláṣẹ àtolùṣẹ̀darí AK Media, wọ́n ní ká gbé fún yín pé kẹ́ má bínú kó kéré gan-an, pé nínú gbogbo nǹkan tí Ọlọ́run ti fún yín tẹ́ ti jẹ́, eléyìí tún kéré nínú ẹ̀bùn. Wọ́n ní kẹ́ bá wa fìfẹ́ gbà bẹ́ẹ̀, pé kẹ́ má bínú. Ṣe ẹ jí lòṣà yẹ jí ṣe ẹ jí ṣó ti balẹ̀.
Ilé kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ẹ ṣé o, iléeṣẹ́ AK Media ò ní jóná. Mo ṣe wà máa yà àwọn èèyàn tó máa bá mi gbé ni, tó yẹ pé kí ni ọwọ́ mi gùn kò lè ká.
Lẹ́yìn kẹ́ gbé tractor wa kẹ́ múdi wọlé.
Yes.
Ọkọ wa kọ́ wa kọ́ wa tó bá ti gbá tó dúró.
Ó ti lọ báyìí.
Ìdánwò.
Ẹ ṣé gan ni, thank you so much, mo really appreciate it.
We appreciate your craft and we want to say lágbára Ọlọ́run, iṣẹ́ yẹn á túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín, àṣẹ.
Ẹ ní di ohun àlòpàtì, torí àwọn èèyàn kan wà, wọ́n ti gbọ́ wọn rí wọn gbọ́ wọn mọ́, èèyàn ò ní ṣẹlẹ̀ sí yín, wọ́n á túbọ̀ máa gbọ́ yín lọ. Iṣẹ́ tá a ṣe kò sí retirement bí ọjọ́ tó bá tó lò tired ló tó retire fún rẹ̀. Ẹ wà ní retire lójijì.
Àmín.
Ikú àti àrùn kò ní gbé yín retire.
Àmín.
Ẹ̀yin èèyàn lórí ètò Oyinmomo, níbi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí lélẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé ó mú ní o ká máa ṣe lẹ́gbẹ̀mí àti ajé abábẹ̀rẹ̀ bíbá a lè rojọ́ 6 hours, but a ní láti pity ẹ̀yin tí ẹ máa wò torí data yín àti time tẹ́ fi máa jókòó síwájú TV. Ẹ fún gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Tolerance Group. Ẹ ṣeun fún ẹ̀bùn tẹ́ ẹ̀ fún wa ní gbogbo ìgbà láti fún àwọn olólùfẹ́ yín, àwọn tí ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin tẹ́ bá tún fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, phone number wa ó wà lórí Instagram, Facebook, a wà everywhere. Like we are everywhere. It's like we are rain. There's nowhere the not used to rain, there's nowhere the sun did not used to shine. Ẹ bá rí mi, ẹ̀yin kan àti ẹ̀ ní àdámi o sweet odò tí mi ò tí Oyinmomo ò bá fún mi lówó, mi ì ní síbi tẹ́yìn gan bá wá polówó mi mọ́ mo ní pè mí ẹ get. Ọlọ́run ní jẹ́ ká rogun Allen Avenue. Mi ì lè gbébọn, mi ì lè dúró títì. Ẹ máa bá wa dòwò pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò, ẹ ṣé àdúpẹ́, tìyín náà ò ní bàjẹ́. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ká tó fi ire àti ayọ̀ àti ìdùnnú ká fi pàdé nígbà mìíràn. Ẹ máa rántí wípé mo máa sọ fún yín, ètò Oyinmomo, we educate, we inform and we entertain. Ó dìgbà.